Ohun tó ṣẹlẹ̀ sí Osimhen, ó ṣẹlẹ̀ sí Ademola Lookman o. Ẹ kú dédé àsìkò yìí. Tó bá fẹ́ dàbí everybody, ó gbọ́dọ̀ máa ronú bí everybody. A very quick one. Ohun tó ṣẹlẹ̀ sí Osimhen, ó ṣẹlẹ̀ sí Ademola Lookman o. Láìpẹ́ yìí ni Victor Osimhen sọ nǹkan kan. Ó sọ débi wípé wọ́n fẹ́ gbégi dínà lílọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní ìgbà náà, ṣùgbọ́n òun kò fi àyè gba gbogbo àwọn nǹkan wọ̀nyí. Irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí bákan náà ó ṣẹlẹ̀ sí Ademola Lookman. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n kí Ademola Lookman tó ti bẹ̀rẹ̀ dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Àkọ́kọ́ tó kọ́kọ́ fẹsẹ̀ kan bọ́ọ̀lù, ó mi àwọn. Bó tilẹ̀ jẹ́ pé ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì wọ́n jẹgba ni. Èyí tí wọ́n fi kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ó ṣe assist, ó dẹ̀ tún ṣe kíni, ó tún mi àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Kó tó di wípé wọ́n tún jẹgba. Ṣùgbọ́n láìpẹ́ yìí níbi ìdíje UEFA Champions League, Ademola Lookman ó mi àwọn. Ó dáa púpọ̀ púpọ̀ bí agbábọ́ọ̀lù yìí ṣe ń ṣe àṣeyọrí. Ṣùgbọ́n ṣé ò rí wípé bí wọ́n ṣe ń ṣe sí àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè Italy, ó kù díẹ̀ káàtó? Nítorí pé tá bá ní ká lajúlẹ̀ ká máa wo bí gbogbo ẹ̀ ṣe ń rí báyìí, àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá ṣe ń lọ sí orílẹ̀-èdè Italy, tó bá di wípé wọ́n ti fẹ́ máa grow wings, ṣé wọn kò ní dàbí pé wọ́n á máa fẹ́ máa ṣẹ́ wọn léegun ẹ̀yìn? Ẹ mọ ohun tó bá dé nípa ti Ademola Lookman, ẹ wo bó ṣe bá fà á fà á fà á fà á tó fi di wípé bó ṣe padà yẹn gan inú àtìgbà tó ti padà yẹn, táwọn bàbá àti ìyá àtàwọn ọ̀rẹ́ tí wọ́n ti sin lọ padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, àtìgbà náà ni ọkàn gan ti ṣí kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. So inú èmi dùn nígbà tí èmi gbọ́ wípé ah, ó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, because èmi believe pé ibẹ̀ gangan ó máa rí dáwùlà rẹ̀ lò, gbogbo adé yọ ṣe kínní, adé ní ìtumọ̀ níbẹ̀ yẹn. So ẹ wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí Victor Osimhen náà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ẹ wo bí wọ́n ṣe ń gbé gẹ̀gẹ̀ tí wọ́n appreciate àwọn nǹkan tó ń ṣe fún àwọn lórí pápá, not just about goals only. Ó tún ní àwọn ìwà kan tó fi ń contribute sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray yìí. Ademola Lookman, èmi rí pé future ẹ̀ bright gan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, and tẹ́ bá dẹ̀ rí, ó ti bẹ̀rẹ̀ dáadáa, ó ti ń ṣe dáadáa. I'm not doubting Ademola Lookman. I just wish him well, kó tẹ̀ máa ṣe bẹ́ẹ̀, kó máa mi àwọn yẹn, kó dẹ̀ máa jẹ́ kí inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká máa inú wa máa dùn, ká máa fi yangàn pé iṣẹ́ Ademola Lookman ni, Ademola Lookman ni. Ká tó ṣẹ́jú pẹ́ gan, tó bá sí ti nǹkan tó ṣẹlẹ̀, world best gan, African best, African best, ó yẹ ká Ademola Lookman lè lẹ́nu, but àti mọ̀ bó ṣe máa lọ sí. Mo mọ̀ pé ó máa wà lára àwọn nominees, but àti mọ̀ bó ṣe máa lọ. So ẹ jẹ́ ká fi gbogbo ohun tó jẹ́ ẹ̀kọ́ lára ohun tó ń ṣẹlẹ̀ sí àwọn agbábọ́ọ̀lù wa, most especially ní Italy. Gbogbo nǹkan tó ṣe fún Victor Osimhen tí wọ́n gbégi dínà àti lọ rẹ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray kó tó di pé padà yọrí sí rere. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ náà ló ṣe rí fún Ademola Lookman. Ó kọ̀ jẹ́ pé Ademola Lookman kọ́ ó fi agídí sí ìgbà náà, ṣùgbọ́n ó padà surrender kó tó di wípé ó tún wá yọrí sí fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. So congratulations, ẹ kú àjàyè, ẹ kú àjàbọ́, ẹ kú àṣeyọrí náà. Ẹ ti kúrò ńbẹ̀, ẹ ti tún padà lọ síbẹ̀ mọ́, òkè òkè lẹ́dẹ̀ máa lọ.
Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí àwọn èèyàn kan ń gbé káàkiri wípé àjọ FIFA ni wọ́n ti ṣe ìpinnu nípa ìlọsí ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ adarí ètò ìkànsí ara ẹni láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlájírè, ṣe ti sọ di mímọ̀ wípé àjọ FIFA kò tí ì sọ nǹkan kan lórí ìgbésẹ̀ náà, wípé tí wọ́n bá fi ohunkóhun léde, àwọn yóò jẹ́ kí àwọn ènìyàn gbọ́. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni àwọn èèyàn kan ń gbé kiri o, wípé àjọ FIFA wọn kò tí ì ṣe nǹkan kan.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.